Sí lójú àrédè o, eyín mẹ́rin kún tó rẹwà gbọ̀ngàn. Ikú bọ́mọ rí ọmọ òfúra o. Gbogbo ọkùnrin ẹ fi kọ́gbọ́n.
Bro, ẹ ń jọgan, ẹ ń jọgan, ẹ ń jọgan. Ẹ jọ, one minute, one minute, one minute, ẹ jọ.
Ẹ̀dá sáré owó, wọ́n sáré àtìlá o. Ẹ jẹ́ àrántí pé kú lópin.
Ní business kékeré kan fún yín. Ó dẹ̀ Ẹ máa bí happy tán ni.
Business.
Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, ká má fàánù. Madam mi láwọn fọ́ fún yín.
Ìwọ ló dára ní àbóṣe kù sẹ́yìn màdámù ẹ̀kẹ́.
Ṣẹ́rí madam mi tó ṣe wà yẹn, wọ́n láwọn gbádùn yín gan. Ṣẹ́rí tẹ́ ṣe wà látòkèdè lẹ̀, gbogbo taste wọn nìyẹn. Wọ́n á kí n gbé súnmọ́ yín pé bó ṣe ń lọ. Ẹ wá mọ jù tó wà bẹ́ẹ̀ ni pé lálẹ́ ọjọ́ kan tẹ́ wá lò pẹ̀lú wọn lásán, 500,000 ni.
500,000.
Cash.
One, two, three, four, five, márùn.
Àlàyé kò ń ṣe pé go come o, kò dẹ́ ṣe transfer o, cash ni o.
500 b.
Mo gbé yín débẹ̀ nìyẹn.
Àlàyé yìí sí mi rì ṣe mo kọ́ làṣẹ kẹ́ yìí kọ́ làṣẹ kẹ́ ó ti yẹ. Má mú mi ṣe bí ọmọ bá àṣọ òun wá èmi ni.
Àlàyé mi lè fún yín ló fò.
Màdámù á fún mi 500,000.
Madam mi.
Alẹ́ ọjọ́ kan, alẹ́ rẹ bẹ́ẹ̀.
Ó yá, yẹ kí n tún gbé yín débẹ̀. Ṣé tẹ bá ṣe ń wọnú ilé wa báyìí gbà, tẹ wọnú àpàtẹ wa báyìí pé ẹ wọlé kanlẹ̀ sínú ilé wa, ẹ kọ́kọ́ gba advance. Tẹ bá ti kọ́kọ́ mú advance dání, ẹ̀yin gan wá ní energy láti ṣiṣẹ́. Ẹ̀yin ẹ má bójú mi jẹ́ o, ẹ má bójú mi jẹ́ o.
Ẹ ń bá wa bá.
Mi lè fún yín ló fò.
Sọ so.
Madam mi yẹn, madam mi yẹn, súnmọ́, ẹ súnmọ́.
Oṣù.
Ẹ súnmọ́, ẹ súnmọ́. Madam. Yes, ma.
Madam, ọmọ yín parọ́ kan fún mi ni mo dẹ̀ ní kẹ́ gbé mi débẹ̀, tí bá súnmọ́ yẹn gbé mi débẹ̀.
Irú irọ́ wo ló pa fún ẹ?
Ó ní lálẹ́ ọjọ́ kan 500,000.
Ṣó kéré ni?
Ẹ kò kéré o, kéré báwo?
So, and one thing is, tó bá ṣiṣẹ́ ibi iṣẹ́, like tó fún mi ní gbogbo àwọn styles tí mo like, you may earn more than that.
Èèlà.
Yes.
500,000 lálẹ́ ọjọ́ kan.
Yeah.
Madam á gbé yín débẹ̀. Madam, mo ń lá nǹkankan máa lá yín.
Lílá yẹn gangan gangan gangan.
Ah!
Lílá.
Madam, ṣe ti rí táwọn bọ́bọ̀ tí bá wà lọ́ọ̀kan, tó wá rá àwọn ladies, àwọn mama lọ́ọ̀kan, tó bá ṣe báyìí, àwọn kan tó ń pè bẹ́ẹ̀. Káì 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 káì. Madam, màá lá nǹkankan, màá gún nǹkankan. Ṣe ti rí, màá fún yín wheelbarrow, màá fún yín lẹ́yìn, màá fún yín ní missionary plus remix of missionary ọ̀ wa ló wà. Madam, màá gbé yín débẹ̀, màá yín yín gan, màá rún yín gan.
Okay, so missionary ti ní plus.
Ó ní plus o.
No problem. Àá wo nǹkan tó lè ṣe. Àá wo nǹkan tó capable fún láì bó ṣe lè ṣiṣẹ́ sí.
Ṣé ẹ wà yìí, ẹ da ẹ lẹ̀ gan, màá gbé ṣe rí cloud nine ló wà, cloud 9 million mò ń gbé yín lọ.
No problem.
Màá rún yín gan tó yẹ pé olúwẹ ẹ ti ṣe olúwẹ̀rí màá bójú rí.
No.
Káì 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 káì, ẹ wo tí bá ṣe tán pẹ̀lú yín tí mo gbà sí tẹ lúte tí mi gbà sí olúwẹ̀rí màá bójú ní gbogbo ilẹ̀ máa kún fún mi ní pẹ́ẹ́rẹ́rẹ́. Ẹ rí tẹ bá wà báyìí, màá gbé ọ̀tún, màá gbé tòsì tòsì, màá wọlé láàrin, màá lá kọ̀ọ̀kan, madam.
O ṣú ọ̀pẹ bó ṣe ń sọ ìkóṣẹ́nu nìkan ló ní.
Káì.
O lè ṣiṣẹ́ ẹ̀ bí iṣẹ́.
Tẹ bá ń gbọ́ kí ni máa ń fà á já, kí ni máa bo kó lọ fà aláàpá, lẹ́yìn tí bá bóyín kó lọ fà, màá wá fà á já kutukutu, ẹ̀yin kan máa dolú ẹ̀rìn màá bójú sórí bẹ́ẹ̀dì ni ilẹ̀ á kún.
Kò sí problem.
Ṣé ká máa lọ?
No problem.
Madam, five hundred thousand.
Sẹ́bílì, don't worry. O lè gbà jù bẹ́ẹ̀ lọ tó bá ṣe nǹkan tí mo fẹ́, tó bá múnú mọ́mì dùn. Bòbó yìí má sọ̀rọ̀ jù. Ah, má sọ̀rọ̀ jù.
Ṣé mo lè wọlé?
Yeah.
Kí n wọlé sọ́kọ̀.
Madam, ẹ wọlé.
Madam, ẹ ṣọ́ 1,000 ni màá fún ẹ.
Síbílì, kí ló
Ní kò tètè wọlé ni, madam.
Oníranù.
Ẹ̀dá sáré owó, wọ́n sáré àtìlá o. Ẹ jẹ́ àrántí pé kú lópin. Owó ta ní o máa tán o. Sísí Tọ́pẹ́ Topsy. Gbogbo ọkùnrin aláìgbọràn, ẹ̀sùn mọ́ bí kẹwàá kọ́gbọ́n.
Ẹ kú jókòó.
Oh, o ṣe.
Bá yín ṣe.
Okay.
Ẹ̀dá sáré owó, wọ́n sáré àtìlá o. Ẹ jẹ́ arántí pé kú lópin. Owó ta ní o máa tán o. Títí Tọpẹ́ Madam Topsy. Gbogbo ọkùnrin aláìgbọràn, ẹ̀sùn mọ́ bí kẹwàá kọ́gbọ́n.
Màmá ṣe fún ọ̀nà ṣe ẹgbẹ́lẹ́ bọ́dà ẹgbẹ́lẹ́ ẹgbẹ́lẹ́. Èmi kí n wí pé mo ṣẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ tán ni o. Mo á pé kẹ́ ẹ máa láìkì kẹ́ fi jẹ́, bóyá kí n bá yé rò fùfú àti yán, kí n bá yé rò papọ̀, àbí kí n bá yé wá sẹ̀mù àti gààrí, màá bá yé rò papọ̀, ìyẹn alẹ́ á dúró nù yín dáadáa. Òun rí mo pé kí n wá wí yín.
Fùfú àti iyán.
Báwa báwa.
Nítorí mi mo jà sábàrí lójú ẹ̀, mo dàbí bricklayer lójú ẹ̀. Ẹ ní ráìsì kó bá mi sè nǹkan.
Ilé ìṣe bá a ṣẹ́rí ráìsì yẹn wí yẹ oúnjẹ yẹn wa o. Ṣẹ́rí iṣẹ́ yẹn wá ṣe rí bàbá, ó dàbí kọ́ pé èèyàn lọ fọ́kàn kéré òun rẹ̀ iṣẹ́ yẹn wá ṣe bí ṣẹ́rí kó má dàbí pé olúwẹ̀ ń sọ̀rọ̀ jù. Ṣẹ́rí ó náà gbẹ nìkan léyìí màdàm gbé wálé abẹ́ fún lórúkọ ẹ̀ hey paripa o, ṣó ń pariwo ṣó sá lòun rè gbàgbé àgbè ẹ jẹun o, òkun ló ra fi ń gbé síta o, ẹ jẹun o, ráìsì kò lè ràn yín o. Kò ẹ bá yín bí sí kí wàá ẹ máa fi ráìsì kò.
Báwo ni ṣó wà?
Ìyá mi, mo wà pa.
Ó dọbẹ̀.
Olúwa mi o.
Wá bí.
Ẹ olúwa mi o.
Táyà tí mo ní kó lọ bá mi gbé ńkọ́?
Olúwa mi, wọ́n ṣe lọ́wọ́ náà ni ibùgbọ́n wọn ti parí ẹ̀ báyìí. Mo ní kí wàá sọ fún yín pé owó tá a máa lè yanjú owó fún wọn mà.
Ok, no problem. N bá ní ìdẹ máa pè ẹ́.
Ẹ ṣe, ẹ kú jókòó.
Ó bá dò.
Ẹ ṣáà mọ owó tẹ̀ ń fún wa ẹ náà. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń wò yìí, asábárí ni o. Eléyìí tó yẹ wà yìí, ọwọ́ Èkó mo ti gbà nísàlẹ̀ Èkó, àsábárí ni gbogbo nǹkan tí mo kó yìí, àsábárí ni gbogbo ẹ̀. Nǹkan tẹ̀ ń fún wa ẹ náà lọ́wọ́ àfi jẹ́ kó tó bá yẹ pé original mo wọ̀ ni iṣẹ́ pàǹpà ọ̀run mi yìí ó ní iye tó máa bá dé ní àbá. Ṣẹ́rí lè lásán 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 lọ́dọ̀ àwọn ọmọ mi nísàlẹ̀ Èkó tí bá gbé síbẹ̀ tí mi sá sójú ẹ̀ gangan, ó ní iye tó máa fún mi, Rolex ní, but àsábárí ni. But ṣẹ́rí ìdẹ́ ìfẹ́ mi yẹn, òun ló máa fi dódìdí. Tó bá jẹ́ original ni màámi àmì ní gbé tẹ́ fi lọ mí yẹn, ṣáà mọ̀.
Problem mi ò tiẹ̀ kí ń ṣòwò ná. Tó bá ti gbé mi dé gbogbo angles tí mo fẹ́, you have no problem with me.
Káì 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 káì.
Àbí mo dẹ̀ ṣe ń wù ẹ́ yìí, with this type of stature, ó máa lè ṣe nǹkan tí mo fẹ́.
Ah, ẹ ti gbọ́n pa làdó.
Làdó, làdó.
Màá la yín, màá dó yín, màá dó yàn, màá dó kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́n pa kí ni máa fà á já, kí ni máa bókó lọ́ fà, máa bó yín lọ fún àgọ́, màá fà já. Gbogbo bẹ́ẹ̀dì yẹn máa ṣe yẹ̀yẹ́, olúwẹ̀rí màá bójú ni. Ẹ ṣáà mọ̀ tí bá gbà síwájú, gbà sẹ́yìn.
Ó mí nẹ̀. Sẹ́bílì.
Yes, ma.
Ṣé o sì ní cash kọ̀ọ̀kan lọ́wọ́ bẹ́ẹ̀?
Ṣé kan.
Ó yá, fún mi ní two bundles lọ́wọ́ ẹ̀. Ó dàbí pé bọ̀bọ́ yìí ó fẹ́ gbé mi kọjá ibi tí mi ò rán. Fún mi ní bọ́ọ̀dù méjì.
Káì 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 káì.
Mélé ìdáníná.
Aláwàláì.
Tó bá dẹ̀ ti ń lọ.
Òkúkú ní sọ eléyìí lásán, ó tara ríran, máa gbé yín débẹ̀, máa gbé yín kọjá bẹ̀. Cloud nine làwọn èèyàn mọ̀, mò ń gbé yín lọ sí cloud 9 million. Ẹnì ṣó níbẹ̀.
Ó dùn.
Ọlọ́run sẹ́.
Ọlọ́sẹ̀ àfàjà. Ah, weak point mi nìyẹn.
Bí ṣé ò bá pẹ́ ní ẹnìkan ò pẹ́ ṣẹ́.
Èmi kan wà lákọ mi bọ̀ mi lákẹ́tì mi wà ẹni ṣọlọ́lùmọ̀rọ̀ kì.
Sẹ́bílì, tí bá ní ìdẹ́ máa pè ẹ́. Baby, let's go upstairs.
Kai kai kai. Eléyìí tí ìyá yóò tètè dé yìí, àbí mi tẹ́ ìyá yìí lọ́rùn. Ìyá mo tí ìyá yìí bá dé, máa gbé lọ sí cloud nine, máa gbé sọ́dà sọ́dà kejì. Ọ̀dà sáré máa gbé ìyá yìí lọ ẹgbẹ́ ni ó dàbí sí ìpẹ́. Màámi, ẹ pẹ́, ẹ pẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín tẹ̀ mí á?
Ó gbé mi kọjá bí tí mo
Pé yín ká ṣe bẹ̀rẹ̀ ni màmá ẹ máa bọ̀ báyìí. Alpha, ẹ wò, ṣé rí a ṣe bẹ̀rẹ̀ ní oyí tá a ṣe yẹn, cloud nine yẹn, mo fẹ́ gbé lọ sí cloud 90. Ìyẹn ní pé Pro Max la fẹ́ ṣe é sìn. Ẹ ṣe dáadáa. Owó tẹ sọ yẹn kọjá bẹ́ẹ̀ mi ṣe máa bá balance sálẹ̀ tó bá dàárọ̀ ọ̀la.
Tó bá jẹ́ pé bó ṣe ṣe yìí ni àwọn tí mò ń gbé ṣe ṣe, ò ní bá mi bó ṣe bá mi. Beside mi ń ṣe baby o. Owó ló jẹ́ kí n rí báyìí o. Owó ló tún mi ṣe bí mo ṣe wà yìí. Rọra jọ, ṣe mí jẹ́jẹ́. Ṣe mí jẹ́jẹ́ o.
Màámi, ó dà, ẹ̀yẹ lọ ṣé yìí tí mi ṣe yìí, mi ì tí ì ṣe kankan rárá. Mi sọ fún yín, ẹṣin ni mi, ó rẹ̀ mí tì, kàkà kó rẹ̀ mí màá ó ti yé yín. Ẹ̀yẹ lọ pè yàn bí 50 wà, wọn ò lè ṣe nǹkan tí bá ṣe fún yín nítorí tí mo ṣe wà yìí, mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ again ní ṣé yìí tí mo kọ́kọ́ dá yẹn alákọ̀ọ́kọ́ ni eléyìí kò ní wá tílẹ̀ máa fi mọ́ aláàkúà. Màámi, ẹ fi yẹn lẹ̀, ẹ ṣe dáadáa, ẹ lùtè màámi, ẹ lùtè, ẹ lùtè màámi, ẹ lùtè aláàláì màámi, ẹ lùtè màámi, ẹ lùtè ah.
Ajé o, ajé o, ajé ni mo pè. Ajé, bí o bá ń bẹ ní gbèrè òkun, mo fẹ́ kó sáré tètè kó wá jẹ́ mi. Bí o bá ń bẹ ní gbèrè ọ̀sà, mo fẹ́ kó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó wá bà sí ilé mi Tèmítọ́pẹ́ ọmọ Agbájé. Ajé o, ajé o. Ah, káàbọ̀, ṣé o, ó kú ìtọ́jú mi. Ajé ọmọ Olódùmarè. Ajé tí ń wọlé tí ń mú ayọ̀ dé. Ajé alágbára tí ò mọ tálíkà. Ajé tí ń gbé ní ga láìsí ìjà. Ọlọ́kọ̀ owó, ọlọ́kọ̀ fàdákà. Ajé, mo tútù dé o gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún ẹ wípé gbogbo àwọn ọmọkùnrin aláìgbọràn tí wọ́n bá ti bá èmi Tèmítọ́pẹ́ ní àjọṣepọ̀, irun orí wọn ni màá máa yọ wá fún ẹ gẹ́gẹ́ bí àdéhùn tèmi àti ẹ jọ ṣe. Ìkan nínú wọn rèé o. Ah, o ṣé ajé, màá máa rí ẹ bá o.